Sọ ayé ẹ̀ ò ní dá. Wọ́n ṣe ni.
Èmọ̀ wọ̀lú ẹni rẹ̀ ń lọ ọ̀rẹ́ mi ti yá.
Ó ti kó gbogbo àwọn nǹkan tó máa ń pò, gbogbo àwọn nǹkan tó máa ń pò, àwọn nǹkan mi ò mọ nǹkan tó ń pè mí. Mo ṣáà mọ̀ pé gbogbo ẹ̀ ló wà nínú nǹkan nínú drink tó gbé dání yẹn.
Tí ayé tá à ń gbénu lé ìbínú fún àyà fún ni màdámù, ọ̀rọ̀ yóò ṣe pìrìdìtì Ọlọ́run lọ́mọ tí Jacob nu báíbù ṣe fún yín.
Are you that weak? Ó tiẹ̀ lè gbọ́wọ́, ò ṣe nǹkan kan, ó dẹ̀ nẹ́, ó dẹ̀ fi àpá sí gbogbo ara báyìí.
Ṣé kí n lọ máa sanwó fọlọ́ṣọ́ níta, kí n máa sanwó fún wọn láti fi bá wọn sùn nígbà tí mo níyàwó ńlé?
Ọmọ ṣe ìmọ̀yàn láyà mi ìdájọ́ ti dà.
Ẹ̀jẹ̀ ń dá ọkàn mi o, kọ́ mọ́ mú òkè dání, mo filẹ̀ fún èmi mo nìsàlẹ̀, ẹ̀jẹ̀ ò bá wà ń bẹ̀. Èmi mo ní gbogbo ìgbà tó bá dẹ̀ tó mi ni mo máa ṣe, tí n bá ṣe ọmọ àlè ni mí.
Ṣé mo lè mọ bọ́jọ́ gíga àárọ̀ báyìí?
Kò wọn lára yín pé kì í ṣe exercise o.
Ẹ ọlọ́gàn fún mi láyà bọ́dì bíi ti sàn ní adé ni ẹ gbígbé èsè dè. Ní bọ́dà.
Ṣé bí mo dágbére fún yín lánàá pé mò ń lọ pàtí?
Kọ́kọ́ wọlé náà kọ́ bá ń ro ẹ̀fọ́ kó o sì gún yẹn sí. Mi ì fẹ́ iyán ríro, iyán gúngún mo fẹ́ o. Mo ní kọ́ wọlé kọ̀ fọ́gá rẹ̀ wá.
Ògùn kì í gbà kí n wọ yàrá wọn ni.
Ẹ ẹ bọ́ ti gún ojú ẹ̀ títí yóò ojú ẹ̀ bọ́lẹ̀.
Ṣé mi wà òkè?
Wọ́n tó kọ̀ wọ́n òkè.
Tó fẹ́ lọ fánìtà. Òde òun dà.
You're stupid.
Ó ti jẹ́ mi bọ́ lójú ara mi o.
Ẹ tiẹ̀ rọra ọ̀tẹ̀, kí ló dé gan?
Kí ló kọ́ ẹ̀? Sọ ọ̀rẹ́ ọ̀rẹ́ bóyá bá gbé aṣẹ́ lójà bọ́ àbúrò rẹ̀ ṣe ni.
Ẹ máa wo omi ọjà ní bírèkì. Àwọn tẹ̀fẹ́ ta mọ́tò ní bọ́sẹ̀ ìyẹn kọ sí.
Èmi ògún dábèdè lẹ pàdé lónìí.
Kí ni ọkọ̀ fẹ́ dé nísìn? Tọkọ̀ bá ti dé báyìí, kò ṣe látẹ̀gùn máa fẹ́ ya ya ya.
Èmi mo la dúró ọ̀rọ̀ yẹn. Ọmọ tí wọ́n gbéra náà ẹ̀dẹ̀ jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi, ẹ̀dẹ̀ wà àkọ́kọ́ ṣe sí i.
Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ò kì í ṣe wèrè tó mú ọwọ́ ibà yìí tó wá padà dìyàwó. Bẹ́ẹ̀ ni.
Èmi nìkan mọ ara nu self contained yìí, ṣé rí àwọn orogún mi tó kù máa mi iná gí lọ́ńdà. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kí n máa dáná igi. Bí mo ṣe lọ́bọ̀kọ mi ni èmi ò ń dáná igi o. Kọmíṣánná stove fún mi nìyẹn.
Ìwọ pé èmi ní wèrè tí mi báyìí ti gì ẹ̀jẹ̀ mi ò ní dẹ̀yìn lẹ́yìn.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Nǹkan tó dùn wọ́n ni wọ́n rò lẹ́jọ́ yìí, ó wà lára gbogbo yín.
Nǹkan tó bá máa ná mi, mo fẹ́ kẹ́ gba ọkọ mi fún mi.
Ṣé ẹrù tí mo fẹ́ bọ́ gbé iṣẹ́ kò ní pọ̀jù fẹ́mi nìkan?
Tójú bọlé ẹran nú ẹ olómọ bí ọba ara rẹ̀ dé.
Ọ̀dà tí ó fẹ́ràn mi, kó má jẹ́ pé àwọn kan lọ́wọ́ á dóògùn burúkú lẹ̀ tí mo fi ń làlákàlà.
Mọ́tò tẹ́yìn ń rò pé mo kọ̀ àbádùn síbẹ̀ ni mọ́tò Fọlákẹ́ ni.
Ìyàwó ẹ.
Ẹ mú fún ọkùnrin mọ́tò mi kò lè jẹ́ tí láyé.
Ó rò pé mo wá tọrọ ọkọ̀ lọ́wọ́ rẹ ni, wọ́n wá tọrọ mo wá gbé ní nǹkan àbúrò mi ni.
Jọ̀ọ́nà torí Ọlọ́run, ṣé kò sí yàtọ̀ nínú ìyàwó àti mọ̀lẹ́bí ni?
Ṣubúọlá.
Bàbá.
Ṣọmọlábí yìí ni àbí ohun èlò? Ó sì rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ti ṣòro, ó ti wọ́n lọ́jà báyìí. A sì gbọ́dọ̀ ná kọ́ńlé ká mọ́ fọwọ́ kó mi.
Ẹ jọ sáà wòlíì, jọ ṣé mo lè rí ibi tí mo ti lè lo ATM?
Tí ẹ̀yin bá ti ní ATM card, àwa náà ní POS bí.
Àǹtí ẹ mọ́lọ́pàá wá mú mi.
Olórí olùsí, èmi ń pè ẹ́ lọ́mọ rẹ, òun wù ọmọ gí.
Bàbá ya, kí ló ṣẹlẹ̀?
Apá mi fẹ́ jábọ́.
Apá yín fẹ́ jábọ́. Ẹ̀yin àti tàlẹ́jọ́ ń jà.
Òkú ọmọ rẹ ni wọ́n fi ránṣẹ́.
Bàbá wẹ̀rẹ̀ olórí ikú ọlọ́tì yóò ní iṣẹ́ Kàdáfì.
Tẹ́ẹ̀rí ẹni bá ní mọ́kù fẹ́ Fọlákẹ́, onítọ̀hún ó sì gún yán láyé, yóò lọ gbọbẹ̀ lọ́rùn.
Bàbá yìí, bàbá wèrè olórí burúkú yìí rè. Oògùn ló lò fún ìyàwó mi, jùjú jùjú ló lò fún ìyàwó mi.
Jùjú kọ́, fújì ni. Bí n bá wá lo jùjú, ìwọ wa ká kúrò lójú rẹ̀.
Tó bá lóògùn mọ́ ládùúgbò máa bọ̀ máa bọ̀ mọ́ nǹkan tí mo sọ.
Olúwa lolùṣọ́ àgùntàn mi o. Jọ̀wọ́ máa ṣọ́ mi lọ. Kìnìún ayé ń bú ramúramù láyé. Jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Mọ́dí àti àṣà rẹ̀ yí mi ká o. Èdùmàrè jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Ṣọ́ mi o. Kìnìún ayé ń rìn kiri. Ayé ń kánjú. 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 Ayé ń kánjú.
Síbi tá ń rè tọkọ onílé débẹ̀, ayé ń kánjú, ayé ń kánjú. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Má jẹ́ kó kún ayé borí mi. Òwò má jẹ́ kó kún ayé borí ọkàn mi. Bàbá tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ. Ìfẹ́ tí rẹ ní ká ṣe láyé. Ayé kò ṣe fẹ́rẹ́ mọ́ o. Ayé ń kánjú.
Ṣé okay?
I'm okay. Thank you.
O dẹ̀ ṣọ́ pé o fẹ́ mọ anything, àbí?
At all, mo wà okay.
Well, kò yẹ kí Láre náà pẹ́ dé. Church ò jìnnà síbí, so in the next 2-3 minutes ó yẹ kó wọlé wá.
Actually, mo tẹ̀ ti pè é náà, so ó lóun ò ní pẹ́ dé.
Alright, kò yẹ kó pẹ́ dé ńbẹ̀.
All right.
Ah, Adúfẹ́, alfa oṣù wa ń bí. Máa rọ bí o ti lọ màá ní. Ó ṣe dúró de Láre, ṣé kò yẹ kó náà ti dé? Sọ pé kí Láre dé. Alfa, Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀rọ̀ Láre ní bí bàbá ṣọ́ọ̀ṣì.
Oh, okay.
Jésù ló lágbára àtògo.
Òun náà ló dé.
Jésù ló
Làrẹ́dò.
Lágbára ọba títí.
The pastor, wòlíì àgbà, Alàgbà John.
Alfa, ṣé wàá okay?
Ó ga, kí ló ṣẹlẹ̀?
Jésù gbogbo.
Ṣe ṣáà pray fún alẹ́ ni?
Ó Jésù gbogbo jàre.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ délẹ̀.
Àmín Jésù. Àdúfẹ́. Pẹ̀lẹ́, báwo ni?
Wọ́n okay.
Mo lọ sí church ni.
Mo rí bẹ́ẹ̀.
Fellowship, àwọn youth fellowship. Èní la ṣe meeting wa. Àti ẹ̀ tún lọ fún ministration.
Okay.
Pẹ̀lẹ́. Màá wà nínú yàrá.
Alright. Okay, later, guys.
Oh, man.
Alfa, kí ló ṣẹlẹ̀?
Oh, ah.
Kí ló ṣẹlẹ̀?
Oh, níbi ni pé màá yí kan jáṣẹ́ mi ẹni àwọn.
Ó ṣe gan-an. Ọlọ́run á máa bùkún ẹ.
Àmín.
Jésù á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Mo rí owó tó ṣe sínú àkáǹtì mi.
Never mind. Ṣe ṣáà wà okay.
I'm okay, àdúpẹ́ fọlọ́run.
Mo dẹ̀ fẹ́ ká jọ jáde o.
Lọ síbo?
Ká kàn lọ sí any nice place. Ká kàn just sọ̀rọ̀, ká jọ gist.
Jésù.
Tọmọlẹ̀ rẹ sáyé mi. Má jẹ́ kó kún ayé borí mi. Òwò má jẹ́ kó kún ayé borí ọkàn mi. Bàbá tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ.
As in two places lèmi àti Láńre lọ níjẹta.
Wow, so ìgbà tó bẹ̀rẹ̀.
Nígbà tá a lọ ṣe shopping tí wọ́n tún lọ sí cinema, lọ movies.
Wow, so interesting.
So fun.
So ẹ lọ ṣe shopping, ẹ lọ wo cinema and
Yes.
Bí kí nìyẹn?
Like enjoy ara yín. Like.
Sure, definitely. We enjoy ourselves.
As in, enjoy ara yín bí ọkùnrin àtobìnrin. You have sex?
Of course, yes.
Sex? That sounds so hard.
Odd?
Sex sounds so hard.
Kí ló tẹ̀ máa ń ṣèwà tí Láre gan-an?
Hey, babe, Adúfẹ́ ní ká bá wí o. Adúfẹ́ ni o, kò kí ń ṣe Láre o. Jọ̀ọ́ torí Ọlọ́run, Adúfẹ́. Ṣé tí Láre ò bá gbé súnmọ́ ẹ, kí ni wọ́n ṣe tó lè gbé súnmọ́ Láre? Babe, you're pretty now. Don't.
No, I can't do that.
Oh.
As in, mi lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà. A ṣẹ̀ṣẹ̀ múra ni, ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́. Jọ̀ọ́, kí ni big deal? Ṣé no sex àbí tó yẹ pójú ògbọ́ rí tọkùnrin àtobìnrin ò ṣe rí? Because I don't get you. I still no get you. Can you just tell me better?
Fi Àdùfẹ́ sílẹ̀, jẹ́ kó máa ṣe bí ọmọ mi. But let me tell you something. Hmm? Tonight, we are going to the club together.
Yeah.
And then rock it.
We gonna rock it.
You understand? So, you got no choice.
I don't love it.
Oh, no choice. I got to the club. You understand? Tell me yes now.
Say yes.
Babe.
Ayé kọjú ká. Èdùmàrè wá bá wa táyé ṣe. Kìnìún ayé múra múra nígbò. Kìnìún múra múra kiri. Ayé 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 kọjú tẹ́lẹ̀ máa ń ká.
Tí wọ́n parí tó parí lectures. Kí ló ń ṣe? Kí nìkan tó ń ṣe gangan? Tell me, kí nìkan tó ń ṣe? Báwo ló ṣe ní rọ́mọ mi?
Madam, gbogbo iṣẹ́ tẹ ní pé kí n ṣe lórí ọmọ yìí ni mò ń ṣe o. Ẹ wo, àwọn ọ̀rẹ́ ti sọ mí lẹ́nu náà. Wọ́n ní mò ń ṣe bí ajá ẹ̀.
Ah, òótọ́ ni, òótọ́ ni, ó hàn pé ajá ẹ̀ ni ẹ́. Torí pé ó jẹ́ ajá ẹ̀, ó ń tẹ̀lé kiri náà, òun ló ṣe rí gbé padà wá sílé lẹ́yìn sìn.
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Bí mo ṣe dé school báyìí tí mo gbé dé school, ó dẹ̀ wọnú classroom lọ. The only place tí mi kì í máa ń wọ̀ pẹ̀lú ẹ̀ ní classroom, tó bá wọ lecture room. Mo dẹ̀ wá lẹ́yìn ìgbà tí ó yẹ kí n gbé ká máa bọ̀ nílé and I didn't see her. Mo pé orí fóònù ẹ̀ títí títí, fóònù ẹ̀ ò lọ. Nígbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ Láwánsọ̀n bóyá ó rí, àbí Láwánsọ̀n ṣó rí ni.
Ẹjọ́ ṣáájọ́ ń wọkọ̀ ni, àjọ wọkọ̀ o, ẹjọ́ àjọ wọkọ̀ o, ìbẹ́ náà ọ̀nà lèmi wà.
Ṣé ń gbọ́? Ṣùgbọ́n ṣé òun náà gbọ́ bó ṣe ń contradict ara ẹ̀? Ó ń parọ́, ó dẹ̀ sùn, ó bó ṣe ń pa náà ló ń yí padà. Òun tẹ̀lé bí ajá. Yes, ó lè tẹ̀lé wọ́n classroom. So pàtó wọ́n wà lẹ́nu ọ̀nà classroom ẹ̀, báwo ló ṣe bọ́ta lẹ́nu ọ̀nà classroom tó fún báyà nínú school tó fi rí? Ìdá mi lóhùn, báwo ló ṣe bọ́ta nínú school tó fi rí? And ẹ̀yin náà, Mr. Ọ̀gbẹ́ni, ó rí kó wọlé àbí kó jáde àbí?
Ẹnu géètì mo wà, mi ò kúrò bẹ́ẹ̀ pínpín.
Ó jẹ̀bi, inú géètì ló bá wà. Ẹ wọlé wọn torí pé ó dẹ̀ dàgbà, torí pé ó jẹ́ àgbàlagbà ni mo ṣe gbà ẹ́ wípé orí ẹ̀ á pé wàá lè ṣe kan tí mo bá fẹ́. Ah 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 ah, tẹ́mi tí mi ò ṣèyàn gbà báyìí wọ̀ lọ́hùn abẹ́ẹ̀dẹ̀ gbà mí. Wo James àbí kí náà ń pè ẹ́? Mo jẹ́ ojú mi kí tó la ojú yìí, kí tó la ojú yìí tí Àdùfẹ́ bá wọnú lẹ́yìn padà wá nísinsìnyí gbàdúgbàdú àgbò àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Tí mo bá lajú mi tí bá ṣe bá ẹ tó ti wá ọmọ mi lá fún mi.
Madam, ẹ máa pe fóònù ẹ̀ bóyá lè ẹ máa pe fóònù ẹ̀.
Wo tí o bá tí. Ah, Ọlọ́run Ọlọ́run máa ṣàánú ọmọ ilẹ̀ ló ń ṣú lọ yìí, ilẹ̀ ló ń ṣú lọ yìí wọ Ọlọ́run. Ẹ àbí ṣe mi wá ṣèyàn gbà síṣẹ́ báyìí torí Ọlọ́run. Ah, kó lówó máa fọwọ́ ra ikú. Àbúrò àwọn ẹ̀rọ àwọn arìndìn òpó náà ẹ̀dá wo lélẹ̀? Ẹ ah, ìwọ ló ń bọ̀ lọ́mọ yìí bọ́ sí. Ń bọ̀ lọ́mọ yìí bọ́ sí, ń bọ̀ lọ́mọ yìí bọ́ sí, ń bọ̀ mo fẹ́ wá sí báyìí. Ń bọ̀ mo fẹ́ wá ọmọdé yìí sí. Ah, Àdùfẹ́ irú àwọn kan kò rí bẹ́ẹ̀.
Call me Josh Man. Man must be rich, ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lọ́wọ́ lọ́wọ́ o, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I remember mo rántí when I still dey IB, when I no get kobo, when girls dey tell me no, tẹ́ bá ti gbàgbé mo rántí when I tell you say I need some money, you tell me say ṣe bá get it daddy, when there was nobody, Baba God dey there for me. See me now, see me now, Baba God don turn my life around. Where you think say I no go reach, Baba God don take me pass am. Everybody dey feel me now, they dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must lówó, my must be rich, ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lówó lọ́wọ́, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I no dey sleep, I no dey play. Every night and day I just dey pray. Say make my target it on Monday. See me now, my hustle don dey pay me. Everything I dey touch now, I swear they don go now.
Music from OKCityLoaded.com.
I swear they don dey beg now. Me now, see me now. Baba God don turn my life around. Where you think say I no go reach? Baba God don take me pass am. Everybody dey feel me now. They dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must lówó, my must be rich. Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́.
As you can see.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Dírẹ́bà ò wá náà.
No, ẹ má worry, màá sort ara mi out. Ẹ máa pe Uber, màá wà okay, jẹ́ kí n máa lọ.
Pé Uber ń sìn.
Ẹ má worry, màá wà okay, ṣe ti gbọ́.
Sorry, please, excuse me, please. Ẹ wá, kí ló dé tọ̀rọ̀ yín fẹ́ máa lọ?
I don't know.
Babe, dúró, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tó fẹ́ máa lọ ní time yìí?
As you can see, ilẹ̀ ti ṣú now.
No, babe, come on, let me talk to you. So yeah, time tá wà yìí, this is the real grooving time.
Jẹ́ ká jọ wà papọ̀, ká jọ ṣe fàájì náà.
No, it's late.
Àdùfẹ́, why now?
Jẹ́ kí n máa lọ.
Ẹ pé ó bá ń sìn máa dúró díẹ̀ now.
Hello, hello. Ó ní pé òun máa wà okay. Ẹ jẹ́ ká wọlé lọ.
Are you sure?
I'm sure. I'm fine.
Adùfẹ́, sorry, mo understand pé bóyá ọ̀rẹ́ ò sí mi everywhere ṣe wà dọ́ọ̀sì ẹ̀. I'm feeling same thing too, but my advice ẹ̀, you see, it is very late. And kò dáa kó lọ́lé báyìí now. Kò jẹ́ àwọlé kí everybody catch fun, kò jẹ́ àwọlé lọ. So yeah.
Wówó wówó, ọrọ̀ ajé ni mo ṣe. Mo ń bẹ̀bẹ̀ sí ọ o Èdùmàrè. Wówó wówó wówó, ọrọ̀ ajé ni mo ṣe. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo Èdùmàrè. Ràn mí lọ́wọ́, kábíyọ̀sí.
Where are you coming from? Eh? Where are you coming from? Where? Àdùfẹ́, ibo ló ti ń bọ̀?
Mo sọ fún yín tẹ́lẹ̀ pé mo máa lọ rí àwọn ọ̀rẹ́ mi, pé mo máa lọ kí wọn.
At this time of the night, ṣé ilẹ̀ òṣùbà ẹ̀ ń bẹ̀ ni? Ó wá mú fóònù, ó pa. Ó pa fóònù torí pé mo nǹkan mo máa pè é, wá dà mí sí wàhálà. I'm highly disappointed in you.
I'm sorry.
You are a big disappointment. I'm not happy with you at all.
I'm sorry.
Àdùfẹ́. And
Yeah. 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 Àní ẹ sọ fọ́lọ́gbọ́n ayé kó lọ́ọ̀rẹ́ mú gègé àtìwé kó wá kọ́gbọ́n. Ẹ jẹ́ kó mọ̀ dájú pé ìpín là bá wáyé, kádàrá ò lè tà sé orí ẹni lẹ́lẹ́jọ́. Ìpín là bá wáyé, ó kádàrá ò lè tà sé orí ẹni màlẹ́lẹ́jọ́. Àyànmọ́ ògbóògùn. Ẹ̀kọ́ la wá kọ́ láyé. Ẹ lọ sọ fún ọlọ́gbọ́n ayé, ẹ lọ pé olóye ayé, ó lọ rè mú gègé àtìwé kó wá kọ́gbọ́n. Ẹ sọ fún pé ẹ̀kọ́ la wá kọ́ láyé.
Ah, mo dáràn. Mo dáràn.
Kí ló ṣẹlẹ̀? Kí
Dáràn.
Kí lè kí ni gbogbo ilé?
Nǹkan tí mo rí ẹ àjọ so mo dẹ̀ lọ sínú bathroom pé kí n lọ clean up, mo dẹ̀.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ṣókó wá láti ilé wọn ni.
Kò yé mi. Mo lọ clean up, mo jáde, mo kọ ríbo.
Ó dẹ̀ bówó.
Mo dẹ̀ bówó.
O wọ bedroom, o jáde, o lọ clean up, o débi o bówó.
Àní mi ò mọ bó ṣe débi owó sí ń bẹ̀ tẹ́lẹ̀, mo clean up, mo jáde, mo dẹ̀ rí pé owó.
Ṣé owó fòde bí yìí?
Èmi ò mọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ọ̀rọ̀ yìí tó fura sí. Ìfura gidi ni. Ìfura gidi ni. Owó. Ẹ̀rù ń bẹ̀ mí bẹ́ẹ̀ mi ṣe ń wo owó yìí o. Ọlọ́run má jẹ́ kéèyàn rówó ràn o. Owó.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé. Ẹ lọ sọ fún ọlọ́gbọ́n ayé, ẹ lọ pé olóye ayé.
Ọ̀rọ̀ ọmọ Àdùfẹ́ yìí ó ń yà mí lẹ́nu o. Because èwo ni ká báyọ̀ sùn kó dẹ̀ di nǹkan tó ń pọ̀ owó.
Má jẹ́ kí n tan ìyàlẹ́nu ló jẹ́ fèmí gan o. Ọmọ èmi gan mo ti ru ọ̀rọ̀ yẹn gan o, mo ti rò gan, but kí lèèyàn fẹ́ ṣe sí i? Èmi ti mú kó, mo ti gbé kúrò lọ́kàn nìyẹn o. Kò yí ẹ, mo ti gbé kúrò lọ́kàn àti wípé àìrú eléyìí gan àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. At the end of the day, èmi gan need láti jára mi ni o. Kò yí ẹ. But o tún wá mọ bóyá lọ ń sìn, ìwọ kọ́ ló jọjà, ìwọ kọ́ lọjà bọ́ọ̀sì mọ́ nínú. Kò yí ẹ. Nǹkan táwa gbọ́dọ̀ after sí ni pé ká ṣe fàájì ní títí wa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àpájí mi má gọ́ rárá. Wọ́n ń jà lọ́rùn kò káyé o. Nǹkan tó kàn wá ń sin ni ẹrù tó wà nílẹ̀ káwa dẹ̀ ṣe kiri ká bá wọn nánú ẹ̀. Bó ṣe rí mo já yẹn o.
So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé ká máa náwó lọ.
Lọ́dà mi ká wọ club ká ṣayé.
Ìwọ ló sọ pé ká máa náwó lọ o.
A ní ká ṣayé jàre.
Ká máa náwó lọ.
O ṣáà mọ̀ ń pa ẹ̀ mi ò mọ̀ ń pa ẹ̀.
Ẹ kò sí wàhálà.
Wo ó mọ ohun tó ṣẹlẹ̀. Ọmọ ilẹ̀ kí ni ẹ̀mí láti máa lọ rí fẹ́ lọ rí
Yá lọ.
Nǹkan tó ń sọ, wo, calm down, okay? Just calm down, calm down, calm down. Kò get ara ẹ̀, kò jẹ́ kí n gbọ́ nǹkan tó ń sọ kan dá gbogbo ọ̀rọ̀ tó ń sọ pọ̀ papọ̀ ni. Mo ń gbọ́ ẹ̀ ń sìn, mo ń gbọ́ ẹ̀ ń sìn. What? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? What? Okay, oh yeah. Calm down. Just calm down. Calm down, my friend. Kò ṣàlàyé nǹkan tó sọ bí kò dá gbogbo ọ̀rọ̀ tó ń sọ papọ̀ ni. Ó yá, calm down, calm down. Take a deep breath. Ó yá, mo ń gbọ́ ẹ̀ ń sìn. Kàtìkàtì wo ló ń sọ? Yóò ń sọ ń dà pọ̀ sọ pé ₦30 million. Do you realize how much ₦30 million is? Well, okay, yeah, drop, drop, drop. Tẹ red, tẹ red, kó jẹ́ kó rẹ kó lórí fóònù mi. Tẹ red. Kí ni bàbá mi sọ? Irú ọ̀rọ̀ ránu wo nìyẹn? Hello? Ẹ̀hẹ́, mo ń gbọ́. Kí ni mo idiot yẹn pè mí sí, ó bá mi sọ pé 30 million, mo gbogbo nǹkan tó tẹ̀ ń sọ. Ẹ́ ẹ́ ₦30 million. Ah! Mo gbé, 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 what is going on?
Ló lè bọ́nu ewu ayé, ló lè bọ́nu ewu ayé. Torí alágbára ń ṣe tirẹ̀, olúkúlùkù ń ṣe tirẹ̀, kó kọjá mele, nàbẹ̀rẹ̀ rí bákọ́yà o. Ló lè bọ́nu ewu ayé.
Ìyá ọmọ, abiyamọ ni ọ́, òkú ọ̀rọ̀ ọmọ, ò ní fojú sunkún ọmọ.
Àmín, àmín, àmín àṣẹ.
Sọrí èyí tó wá jẹ́ pàtàkì ibẹ̀ ní ìsìn ni pé bá a ṣe wá ọmọkùnrin rí ló kù báyìí.
Kárí ọmọkùnrin tó bàbá yẹn ò ń ṣe problem.
Tó bá lájọṣepọ̀.
It's not a problem at all. Ah, bí boyfriend ọmọ mi ni. Ó ti sọ fún mi pé àfẹ́sọ́nà òun ni, so torí ẹ̀ mo sure pé wọ́n ṣì ń ríra wọn. Wọ́n dẹ̀ jọ wà ní ilé ìwé kan náà ni. So I'm very sure that's not a problem. Kò pátápátá ẹ̀ máa kàn ní wá ọmọbìnrin lọ́mọkọ ẹ wá jẹ́ ká rí jẹ́ kí n mọ̀. Ó ló bá tán, so yẹn ò ń ṣe problem rárá sà.
Ẹ̀jẹ̀ arákùnrin láì ṣèràpadà fún ẹ̀mí ọmọ tiẹ̀.
Wówó wówó ọ̀rọ̀ ajé ni mo ṣe.
Àdùfẹ́. Ọlárẹ̀wájú.
Mo ń bẹ̀bẹ̀ sí ọ o Èdùmàrè.
Thank you.
Wówó wówó ọ̀rọ̀ ajé ni mo ṣe.
Àdúgbò wo ló ń gbé náà?
Yeah, he stays in Ajah, Badore, Lawrence Street.
Ẹrù yìí wúwo,
Ìyẹn ò jìnnà sọ́dọ̀ wa ń bí náà.
Mm-hmm, yes.
Ah, so kí ló tó wá tí invite her over to the house? Bring him home. Let me meet him. Invite him to the house.
All right, ma, I'll do that.
Make it snappy too. I can lè meet ẹ.
Yes, I will.
Okay, he's handsome, right?
Yes, he's very handsome.
He's serious.
Dark and tall.
Níbo ló tiẹ̀ ti fẹ́ rí tó bá ní mú handsome? Okay, can I see a picture?
Yes, ma.
Can I? You have any picture?
Yes, and he's a student in my school.
Brilliant.
Yes, my senior.
Yìí wúwo, Olúọ̀run
Show his picture.
Okay, let me see. Let me see.
Him. Yeah, this is níwájú class mi lélẹ́yìí. This is when I went to his class too.
Oh. Oh, he's handsome. He's handsome.
Yes, he is. Thank you, ma.
Okay, you're welcome. Okay, you know what? You know what? Send the picture to me.
All right, ma.
Send it to me. Yeah.
His pictures, right?
Yes.
All right.
Yes. Mo particularly like ìyẹn ibi tí ẹ ti wà ní classroom títí ẹ̀ yìí. Send that one to me.
Okay, okay. All right, ma.
Ọ̀lẹ ò lè gbélé yóò, ẹ ò rí pọ́lẹ̀ ò lè gbé ń bí.
Ẹ sọ fálápá má ṣiṣẹ́ pé kò lè gbélé yóò. Ẹ sọ fọ́ọ̀lẹ̀ abilala lẹ́nu pé kò lè gbé ń bí. Nítorí bá kíkanjú bá ń jí lágo 4 òwúrọ̀, ọ̀lẹ á máa jí lágo 12 ọ̀sán. Ọ̀lẹ abilala lẹ́nu kúyà, ọ̀lẹ elégbélé yóò.
Ẹ̀yin boys, ó ti ṣẹlẹ̀ o.
Alápá má ṣiṣẹ́ kò lè gbé.
Abẹ́rẹ́ kan kì í kan ohun aṣọ, kọ̀ǹkọ̀ kan kì í kan ohun odò. Àbátálágẹmọ bá dá òun lòṣà òkè ń gbà. Ìwọ Wesley Green, gbogbo nǹkan tí máa ń bá ẹ sọ ni kó máa gbọ́. $100,000 tó promise kó fẹ́ fún mi, tó o bá tí ì rí owó náà, kó o má ní sinmi. Tó o bá tí ì rí ti tèmi rò, ọkàn ẹ ò ní balẹ̀,
Àṣẹ.
ayé ẹ ò ní sinmi, àfìgbà tó bá tó gbọ́ ti tèmi.
Àṣẹ.
Tèmi ni kó máa rò ní gbogbo ọjọ́ ayé ẹ, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Gbádébọ̀ ọmọ ló ṣe yìí o.
Ìwọ Jennifer James, mo wá pe orí ẹ ní wákàtí yìí o. Gbogbo nǹkan tí n bá ń bẹ sọ kó máa dàṣẹ ni. Nítorí pé kí ni abẹ́rẹ́ kan kí n kó wọn aṣọ,
Àṣẹ.
kọ̀ǹkọ̀ kan kí n kó wọn odò.
Àṣẹ.
Ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ òun nílẹ̀ ń gbọ́ o. Gbogbo owó tí mo bí ẹ kó wá fún mi ni o, àti tí mo ti bí ẹ gbogbo ẹni kó yanjú fún mi o.
Àṣẹ.
Tó o bá tí yanjú gbogbo ìṣòro lé ayé mi kárẹ má balẹ̀ o.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Po po po.
Àṣẹ. Èmi Táyọ̀, mò ń pe ìwọ Mary Patrick pé gbogbo nǹkan tí n bá ti ń bá ẹ sọ pátápátá ni kó máa gbọ́. Nítorí pé abẹ́rẹ́ kì í kan wọn aṣọ, kọ̀ǹkọ̀kan kì í kan wọn odò. Àbátálágẹmọ bá dá lòrìṣà òkè ń gbà. Òòjọ́ lóró iná múgi, òòjọ́ lóró tọ̀ múlẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo nǹkan tí n bá ti ń bá ẹ sọ pátápátá ni kó máa ṣe.
Àṣẹ.
O ò gbọ́dọ̀ kan òmí láíláí, o gbọ́dọ̀ máa da owó ni. Kó o máa ṣe owó fún mi, kó o máa da owó fún mi, kó o máa pọ̀ owó fún mi. O ò gbọ́dọ̀ kan òun mi, o ò gbọ́dọ̀ kan òun mi, o ò gbọ́dọ̀ kan òun mi. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Jésù Kristi, Jehovah, Holy Michael. Kí ni túmọ̀ gbogbo jágbajàgba tẹ́ ń ṣe yìí?
Wà, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló kọ́ ẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó dẹ̀ ṣe tiẹ̀ kó jẹ́ ká ṣe titi wa. Kí ló ṣẹlẹ̀ gan?
BJ, BJ, calm down, calm down, calm down.
Hello.
Ẹ jẹ́ ká change ẹ̀ fún ẹ o.
Sorry, ọ̀nà tá a mọ̀ òun là ń tọ̀ yìí o. Ṣé àwọn guys tó ń lo Range, tó ń lo Benz, tó ń spend tó ṣe wọ́n ní club yẹn, ọ̀nà tó gbà rè o.
Of course.
O ní láti dọ́ọ̀là rẹ o, ṣó yẹ? So
Ṣé o ti mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ? Lọ́wọ́ tá a wà yìí, ojú àwọn guys ń ṣẹ̀jẹ̀ gidi nígboro. So tó o bá ti mú eléyìí, o ò mọ ọ̀nà kankan nìyẹn.
Ẹ lè ṣiṣẹ́.
Kí wàá lélẹ̀?
Eré là ń ṣe.
Ẹ lè ṣiṣẹ́, kẹ ṣiṣẹ́, kẹ gbàdúrà sọ́lọ́run kó bùkún yín. Ẹ tún ti mógùn mọ́. Ẹ ti mógùn mọ́. Àwa wí tán ẹ ń ṣe ẹ ní alágẹmọ kọ̀ọ̀kan odò. Kí ni nǹkan tẹ̀ ń sọ? Ẹ sọ̀rọ̀ ayín jíire fresh ọgán. Ẹ ń ṣe pó pó pó. Àwọn tó ń gbá máàcì lójoojúmọ́ gan, wọ́n ò ṣe pó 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 tó yín. Ṣé fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ọ̀rọ̀ yín mi ò ní jẹ́ kó wọ̀ mí létí. Mi ò ní jẹ́ kó ṣì mí ní ọ̀nà Ọlọ́run. Ọ̀rọ̀ yín mo sọ di ẹ̀fọn, mo wé ìfẹ́ dànù. Bẹ́ẹ̀ ni bí mo ṣe gbádànù nìyẹn.
Ẹ̀wà ẹ̀mọ́kọ tó ṣẹlẹ̀ kò ń ṣẹ̀bi ẹ̀ o, nítorí pé gbogbo wa ti gbà pé kájọ máa ró papọ̀, òun ló jẹ́ kó máa ṣe yàmàyàmá. Ṣó ráwà ká ṣáṣẹ́, ká gbowó, ká fọ́ sí gbòòrò, ká jayé, ká gbọ́mọ, ká ṣe anyhow. Lẹ́yìn yẹn kí ló tún kù? Wà mí ò understand level tó ń bá wa ta fún bá wa ta nínú ilé yìí o. I really don't understand you at all.
Hello, alàgbà. Sorry, nǹkan tí mi máa sọ fún ẹ sìn, o ṣe ń lọ church yẹn, gbàdúrà fáwa kí má ga sanwó.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Tọ́ ò bá sanwó kò sóúnjẹ ńlé o, kò sẹ́ni tí ńlé o.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Èmi kémi lọ sí church kí n lọ gbàdúrà fún yín pẹ̀lú jágbàjàgbà tẹ́ ń ṣe yìí. Mo tún sọ ni, etí yín fẹ́ di sóòótọ́ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tẹ́ sọ tán yìí ó di sí èmi létí. Mo wé ìfẹ́ dànù bí ẹ̀fọn. Bẹ́ẹ̀ ni, ẹ ti gbọ́.
Bàbá àjọ.
Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o,
Tilẹ̀kùn tó bá ti jáde. Pastor.
Olúwa lolùṣọ́ àgùntàn mi o. Jọ̀wọ́ máa ṣọ́ mi lọ. Kìnìún ayé ń bú ramúramù láyé. Jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Mọ́dí àti àṣàrẹ̀ yí mi ká o. Èdùmàrè jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Ṣọ́ mi o. Kìnìún ayé ń rìn kiri. Ayé ń kánjú. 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 Síbi tá ń rè tọkọ onílé débẹ̀. Ayé ń kánjú. Ayé ń kánjú. Ayé ń kánjú. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Má jẹ́ kó kún ayé borí mi. Òwò má jẹ́ kó kún ayé borí ọkàn mi. Bàbá tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ. Ìfẹ́ tí rẹ ní ká ṣe láyé. Ayé kò ṣe fẹ́rẹ́ mọ́ o. Ayé ń kánjú, ayé ń kánjú. Yeah.
Ṣé kò sí?
Ah, kò sí nǹkan sà. Kò sí Kò sí, àwa jọ́sìn ni.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé kò sí. Ẹ bọ̀ tí ò bá sí nǹkan kan kò yẹ kẹ́ ẹ wọ bàtà tó rí ilẹ̀ àánú náà.
Ah, bàtà.
Alàgbà, ẹ má bínú sà. Ẹ má bínú.
Ó yá, ẹ bọ́ bàtà yín. Ẹ bọ́ bàtà yín.
Ká bọ́ bàtà wa.
Ẹ bọ́ bàtà yín, ẹ bọ́ bàtà yín.
Ẹ má wọrí, ẹ má wọrí, kò sí wàhálà.
Ẹ wo alàgbà, a máa padà wá sà.
Ẹ but no, mi ò ní kẹ́ ẹ má wọlé o, kẹ́ ẹ kàn bọ́ bàtà
Olú ẹ má ṣe ìyọnu, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé kò sí nǹkan kan. Ó dẹ̀ ṣúọ̀ pé o mọ̀ wọ́n rí.
Mi ò mọ̀ wọ́n. Ẹ wò, èmi ń lọ jẹ́jẹ́ mi ni. Mo kàn rí pé bí mo ṣe wọnú street, ara dédé fu mí. Máa gbójú sókè, mo rí àwọn géńdé ọkùnrin mẹ́ta tí wọ́n dúró. Wọ́n á wò pé ah, wọ́n pé nígbà tí mi ò ṣẹ̀yàn, tí mi ò dẹ̀ ṣàbúrú séèyàn kankan, èmi bá rọra kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo kàn rí pé bí mo ṣe kọjá, wọ́n yí wọ́n tẹ̀lé mi. Mo dúró, mo rí páwọn náà dúró. Mo tẹ̀síwájú, wọ́n tẹ̀lé mi. Mo dúró, mo rí pọ́n dúró, mo bojú ẹ̀yìn. Wọ́n bá wòkè bíi pé àwọn ilé tó wà ládùúgbò páwọn làwọn ní, wọ́n ṣẹ̀kún lé ní, wọ́n ṣẹ̀kún lé ní. Mo bá tún sún síwájú, mo rí pọ́n tẹ̀lé mi. Ara bá fún mi pé tí mi ò bá tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi, kí nǹkan mi má lọ dé. Bí mo ṣe ferege nìyẹn. Wọ́n bá mú mi lé wádú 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 yẹn ni mo sá tí mo fi dé inú ilé Ọlọ́run.
Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí àwọn èèyàn tó mọ̀ tó ń lé ẹ dé church, tó ń bá bá ẹni nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ. Ní ti gbogbo ẹ lọ, màá gbà ẹ́ níyànjú kó o ṣì wà láyìíká church for some time, kí gbogbo nǹkan tó wà nílẹ̀ kó fi rùn tán.
Ẹ wo, èrò ọkàn mi gan-an lẹ sọ yẹn. Èmi náà ti ń rò Nítorí àwọn tí mi ò mọ̀ rí tán déédéé lé mi kiri. Kéèyàn má lọ déédéé bọ́ sọ́wọ́ lọ́wọ́. Má ṣe ohun tẹ́ sọ yẹn.
Tó bá ti jẹ́ yẹn ni wà láyìíká church, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àdúrà tọrọ wa gbà, mọ̀ ń bọ̀ ká tó gbàdúrà.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Gbogbo ìgbìyànjú mi pátápátá láti rí ọmọkùnrin yìí kò máa tí ì bọ́ sí. Gbogbo àwọn tí mò ń rán kán bá mi wá, ṣé ló sọ pé àwọn ò máa rí.
Ìyá wa, àìrí ọmọ yìí ó léwu o. Àbọ̀ ń gbọ́, ó ní ewu tó pọ̀ gan-an sì ló ní. Nítorí pé kí ni ọgbọ́n òdigi o, àfi ká rókun o. Tá a bá rọ́mọ yẹn, gbogbo ohun tí ń rùn lẹ̀ yóò tán. Ṣùgbọ́n láì bá rí, àwọn àgbà bọ̀ wọ́n ní igbó báyìí àbísókítí pé ogójì àbìnà gbàjọ ọ̀rọ̀ tó bá gbàjẹ́ òtókù ara bá ń bí òkè báyìí ní sọ ní ìdáhùn. Èèyàn gbọ́dọ̀ pákítí mọ́lẹ̀ kó ṣe tó bá fẹ́ ṣe ni.
Bàbá ṣe máa rí náà ní kẹ́ bá mi wá báyìí, nǹkan tí mo ṣe wá bá yín nìyẹn. Bá ṣe máa rí náà ni. Bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ̀yin arábìnrin, ọmọ káwo àkàsẹ́yìn. Ṣé kí n wá, ṣé kí n bẹ́ sílùú kí n mọ̀ wá ká ní ọmọ tí n ò dá mọ̀? Ọ̀wá ni lọ wá bẹ̀ mí fún, bá mi fún kẹ́ni. Ẹ má pe Fálékè o, ẹ má pe Ọ̀rúnmìlà ló dalẹ̀. Ẹ̀yin ni ẹ má dalẹ̀ ara yín. Ṣé bí kẹ́ wọ́n mọ kẹ́rì ni? Kẹ́sì wá ká yẹjú gbogbo ètùtù tó bá kù, kówó sì tún máa bú ká kọ́mọ tiẹ̀ kó sì lálàáfíà. Orí ẹlẹ́bọ lẹ́bọ lọ.
Bọ́ lọ sórí ẹlẹ́bọ ni o bàbá.
Ayọ̀ lọ.
Àbíkẹ́ bọ́ lọ sórí ẹlẹ́bọ ni o, ó sú mi báyìí o.
Ah, Ọlá, ọmọ dáadáa.
Bàbá.
Káàbọ̀.
Ọmọkùnrin tí à ń wá ni.
Lórí ọkọ.
Oyè ọkọ mi bàbá. Ọmọkùnrin tí à ń wá ni òun ni.
Ọmọ èwo?
Òun ni eléyìí kan náà yìí.
Ọmọ tèmi ni.
Bàbá, are you not Ọlárẹ̀wájú?
Yes, I am.
Hey, Ọlárẹ̀wájú, do you know Àdùfẹ́?
My girlfriend.
Bàbá, ṣe ti gbọ́ báyìí? Ọmọ tí mò ń wá ni.
Òun kọ́.
A ní òun ni sẹ́ẹ̀.
Dúró farabalẹ̀.
Bàbá náà òun ni ọmọ tá à ń wá ni.
Sọ sẹ́rí tẹ́ ẹ bá ti ń wá nǹkan, orí yín kì í fẹ́ pé mọ́ dáadáa.
Bàbá.
Bó ṣe wẹ ọmọ tèmi ni.
A lóun ni bàbá. Aló, ṣé bí Ọlárẹ̀wájú lorúkọ ẹ̀ àbí? Ó dẹ̀ mọ Àdùfẹ́. Àdùfẹ́ girlfriend ẹ ni àbí? Àdùfẹ́ lọmọ tèmi bàbá.
Fọkàn bá Àdùfẹ́ pọ̀ ń lù o, kì í sọmọ ẹnìkan ní jádùfẹ́. Ní tẹ́mi kàn fẹ́ sọ fún ọ ní ìsìn ni pé jẹ́ mo fẹ́ kó yí ọ dájú sáká pé ẹ̀dá kan kì í fọmọ rẹ̀ bọ̀rẹ̀ ọmọ tèmi ni. Ìwọ òwojú ẹ̀ ni nígbà tí èsì pọ̀ kojú ọ̀làrun ojú, ìwọ orí pọ́mọ mi ni.
Bàbá òun ni o.
A rí ọmọ tó ń wá tó bá yá.
Kí ló ṣe bàbá? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Bàbá, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Ẹ kò sábúrú kankan wò wọlé ń tiẹ̀, wọlé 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 ń tiẹ̀.
Bàbá, ọmọ tá à ń wá rèé o.
Ọmọ wo ni?
Ọmọ tá à ń wá rèé o.
Láàrin iwájú ló pẹ̀ kì í jẹ́ tá à ń wá.
Ẹ torí pé ẹ ibi tẹ́fẹ́ bá yọ sí mi ni mi ò ní gbà.
Ìwọ àti ta ni? Wá bí.
Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ tá à ń sọ nìyí o. Kò ní ìsìn rárá bàbá mi ò ní gbà.
Èmi lọ ń lérí sí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò ní gbà rárá.
Ọmọ pé olú kì í bínú olú, bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ kì í bínú ọ̀sẹ̀. Ọba àjálá ayé kan kì í bínú ọba àjà lọ́run. Ọ̀fẹ́nufẹ́ra. Ọ pàdánù owó, ọ pàdánù ẹ̀mí ọmọ rẹ. Ṣé Kẹ́mi wá fi ẹ̀mí ọmọ tèmi ra ọmọ tiẹ̀ padà? Ibi ọgbọ́n mọ́tò ní ọ̀fẹ̀sẹ̀ rìn débẹ̀ orí ẹ̀ yìí. Ọmọ dáadáa lẹ́jà rí.
Nǹkan kan ṣẹlẹ̀.
Ẹyin ẹ̀ sórí obìnrin òyì ń kọ́ ni. Sórí àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nígbà míì.
So omi pé mọ́mì ṣáájú nǹkan bẹ́ẹ̀ yẹn. All in the name of money? I can't just believe that.
Tán ṣe nìyẹn o. Ó pẹ̀lú nǹkan tèmi gan fi yẹra fún daddy mi. Torí mi ò rí wọn nírìí èèyàn gidi rárá.
So kí wàá ní implications àwọn nǹkan tó ń ṣe yìí báyìí?
Nǹkan tó ń bà mí lẹ́rù gan-an nìyẹn. Because I don't want to lose you. Implications tán ló máa ṣẹlẹ̀. Aburú pátápátá gbáà ni.
Ẹni babaláwo ń sọ pé òun ò lè fi ọmọ òun ṣètùtù nítorí pọ́jọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni o bàbá, nǹkan tó sọ nìyẹn o. Wọ́n náà fọmọ rẹ̀ bọ́ rẹ̀ o.
Bàbá mi, awo ńlá tó ń gbé awo ẹgbẹ́ mi, mo ti sọ fẹ́ gbọ́n mi, mo ti ní kó fi ọkàn ẹ̀ balẹ̀. Ah, mo ní mo ti mọ̀yàn, mo ti mọ̀yàn, mo ti mọ̀yàn mọ̀yàn. Mo ní mo mọ̀yàn, ọkàn mi balẹ̀.
Wò ó, ṣé bó lóun ò lè fi ọmọ òun ṣètùtù nítorí pé òun ló ń bí mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, tó bá jẹ́ bàbá mi ló bí mi, yóò ṣe yóò tún dára sí i. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ah, ọmọ kan ṣoṣo ló wà lọ́wọ́ àǹtí mi o.
Ọmọ kan ṣoṣo ni kò dẹ̀ gbọ́dọ̀.
Kò dẹ̀ ní dùn mọ́ mi nínú kó padà sẹ́sẹ̀ àárọ̀ wọn. Ọmọ kan ṣoṣo tó tún wá nìyẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá. Bọ̀ èmi mọ̀ pé kankan ò ní ṣe lọ́la yín, lọ́la àwọn irúnmọlẹ̀.
Ọmọ rẹ ò ní kú. Agẹmọ kan ìkú ní mọ̀jẹ̀sín àfi tó bá fọ̀ parí. Ojú rẹ báyìí là fi wowó. Òjòjò ní sowó kówó ọmọ nájà kókókó lára ọ̀tá lé ara ọmọ rẹ yóò máa lé ní. Yóò lè sowó, yóò lè sọmọ, yóò wá lè sá ìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Èmi kìíní fọkàn ẹ balẹ̀. O ti gbọ́ nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé ìwọ ó tún padà dé yìí lọ́la. N ó pè lò kan, n ó pè lò iṣẹ́ kan lẹ́dẹ̀ẹ́ ọ́. O ti gbọ́ bí n bá ṣe ní kó lò ó ní kó lò ó. O ti gbọ́ tọ́ ọ bá lò bẹ́ẹ̀ ọmọ ìjọ náà lọ́mọ pé ẹsẹ̀kẹsẹ̀ iṣẹ́ máa dáhùn. Iṣẹ́ ogun tí ò jẹ́ ni ẹjẹ́ máa wojú rẹ̀ níjọ́ méje ẹjẹ́ wojú yóò máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ tí iṣẹ́ ọmọ dáhùn. Nítorí òun ṣe yẹn yóò wá ṣe é lágídí, ìwọ náà rí ọkàn rẹ̀ ó sì balẹ̀. Ah, tó bá ṣe bàbá mi ló bí mi, báńkẹ́wìn ọ̀wá àráwì ẹni wáyé dáràn àtọ́bọ̀ bí orí òkè àkè àti lọ́mọ lóòkú gòkè àtàn àrí pẹpẹ kóògùn sí ọkọ ẹfún gbẹ̀ndé àṣàkẹ́ ọmọ ẹlẹ́sìn. Tó bá jóun ló bí èmi o, èmi akánimọ́dù ọkùnrin gbẹngbẹng tó jóun ló bí mi yóò ṣe yóò dára sí ipò ló ti ṣáwó tiẹ̀. Ayayayayaya iná òjò.
Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ gan ló ṣe sọ yẹn.
Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ fọkàn yín balẹ̀ wá lásìkò tí mo ní ọ wá, o ti gbọ́.
Àṣé ògùn wo ni mọ́mí Àdùfẹ́ ṣe? Táwa rò bóyá wọ́n náwó gidi kan lọ́wọ́.
Like seriously, mi ò gbọ́ pé obìnrin ṣoògùn owó rí. Tí mọ́mí Àdùfẹ́ yìí ni mo rí, ó dẹ̀ yà mí lẹ́nu gan.
No wonder tádùfẹ́ ṣe máa náwó ẹni àánú school. Tẹ́ pé ta bá fẹ́ lè Àdùfẹ́ ni, bá fẹ́ lè ó gọ́rẹ́dì àti ṣe everything. Ah.
Bẹ́ẹ̀ mi ṣe gbọ́, wọ́n ládùfẹ́ gan ò mọ̀ pé wọ́n fún un ṣoògùn owó ni.
You can imagine. But ọ̀dájú abiyamọ ni mọ́mí Àdùfẹ́ o.
Ẹni sùúrù o, níbo lẹ ti gbọ́ gbogbo gist yìí?
Inú school yìí láti gbọ́. Kò séèyàn tó wà ní gbogbo school tí ò mọ̀ pé mọ́mí Àdùfẹ́ oògùn owó ló ṣe.
Inú school kò séèyàn tí ó mọ̀. Ah, ajẹ́pọ̀jà ti bọ́ọ̀sì ni o.
Ó bọ́ọ̀sì gidi.
Ẹ wo, èmi tiẹ̀ wá gbọ́ pé wọ́n ládùfẹ́ sick. Bọ́dẹ̀ ṣe wà ẹ mọ̀ pé ọ̀rẹ́ là jẹ́, àzọ̀rẹ́ gidi. Èmi ń wò pé bí a ká lọ lé wọn ká lọ kí, àbí kí lẹ feel?
Ká lọ kíta ni? Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Orí mi ò ní jẹ́ kí n lọ kí Àdùfẹ́ nílé. So that mọ́mí ẹ máa lè gbé gbálé mi náà lórí bó ṣe fi ọmọ wọn ṣògùn owó àbí.
Ṣé wọ́n wá jádùfẹ́ ni? Kí ló dé tẹ́yìn èèyàn máa ń ṣe báyìí? Kí ló
dé? Ó fẹ́ gbọ́rọ̀ mi dáa sí mi. Ọ̀rọ̀ tí Aisha sọ lèmi tẹ̀lé o. Èmi ò lè lọ kí Àdùfẹ́ ńlé o. Tí wọ́n bá fẹ́ lọ o, ayọ̀ǹda àbí? Tí wọ́n bá fẹ́ lọ, Èmi ò lè lọ.
O lè lọ. Bọ̀gbà tó mú wá tájọ́ ń na, ẹ lè ná gbà yẹn.
Ṣùgbọ́n àmọ́ ń gbà yẹn.
Ọwọ́ epo lẹ́yìn méjèèjì.
Ẹ ṣe mà.
Màámi, ẹ ṣé, ẹni kẹ́ ẹ yọjú sí wa lénìí.
Ẹ gbọ́nà bíbí rẹ̀ kí mo gbọ́ tó ṣe yẹn náà.
Ọlọ́run ò jẹ́ mi ò ṣe kankan, kí ló ní mo ṣe, kí ni mo ṣe?
Ẹ ìwọ lọ ṣoògùn owó.
Èmi ṣoògùn owó? Ọlọ́run ò jẹ́. Màmí yẹn tẹ̀sán orúkọ bẹ́ẹ̀ fún ẹ, ẹ dẹ̀ believe ẹ believe ẹ believe wọn nípa èmi ṣoògùn owó, èmi ò ṣoògùn owó.
Wo ní sùúrù, iṣó tó só lábẹ́ aṣọ, òórùn ẹ ti rìn jáde. Mo ti gbọ́ òórùn yẹn, bẹ́ẹ̀ ni mo ti gbọ́.
Mo ṣiṣẹ́ ni, mami, iṣẹ́ ni mò ń ṣe.
Báwo ni ọmọ jẹ́ bàbá ni ọmọ.
Mami, mi ò ṣoògùn owó o. Ẹ bá mi ṣe mo ẹ ti rí ẹkẹ tí mo rà àdúgbò, mo ṣiṣẹ́ ni, mo ṣiṣẹ́ kárakára gan pàápàá. Ẹ sọ táwọn èèyàn bá ti tọ́ sí ni pé èèyàn là díẹ̀ báyìí, ọmọ ìsọ̀sọ̀ kú sọ́bẹ̀ ìṣẹ̀ kọ́ báyìí ló lè fẹnu ẹ̀ sọ, kò kàn mí, èmi ò ṣoògùn owó o.
Ìwọ tún wá dájú títí bíbí rẹ, ìwọ tún dájú títí ojú ìyá dájú abíamọ, ìwọ ló ń fi ọmọ bíbí inú ẹ̀ ṣoògùn owó. Ẹ ní pé bíbí rẹ ó ṣoògùn owó ni.
Grandma, wọ́n ṣoògùn owó, oògùn owó ni mọ́mì ṣe o.
Ẹ ó bá tí wàá máa tún ṣoògùn owó ọmọ bíbí inú ẹ̀.
Ìgbà mi tẹ̀ tí wọ́n jẹ́ tí láìpẹ́ mi tí wọ́n yẹn ìgbèjà bí ìmọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi.
Bíbí rẹ ṣoògùn owó, ó tó torí, ó tó torí odidi ọmọ ẹ wá gbà mí. Ibi tí bíbí rẹ ti rí wà burúkú yìí ni kò yé mi, ibi tó ti rí ni kò yé mi, torí gbogbo ìgbà tó bá wá sí ìbàyìí mo máa ń fọ̀rọ̀ bọ ni, wọ́n máa complain náà ni mo ní ní sùúrù. Kò sí condition tó permanent pẹ̀lẹ́dà àbí tó bá jẹ́ dáadáa, ṣùgbọ́n tó bá yẹ pé bó ṣe ń rí ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni wọn ò ní símọ́ bàbẹ́ ẹ̀ kó ní sùúrù, sùúrù lérè. Ọlọ́run ló dẹ̀ ń ṣògo kó má ṣògo fúnra rẹ̀. Ayé bó ṣe lájẹ́ gúnlẹ̀ ló ń fẹ́ lómi tájẹ́ ti gúnlẹ̀ sí ló wá fọmọ odidi ọmọ ṣògùn owó ẹ̀ wá gbà mí. Bóyá mi tún gbọ́ ẹ dáadáa, bíbí rẹ ìyá ẹ̀.
Ṣògùn owó ni mà. Ẹ̀rù dẹ̀ ń bà mí torí life ti tèmi.
Ẹ gbà mí, ibi tí bíbí rẹ ti rélé mi mọ́ o, ládùúrò ọ̀rọ̀ tí mo fi ń bọ̀ o, òun dẹ̀ kọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ ni, torí ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wá rẹ̀ jẹ́ òun ní ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Ó tún àbùkù ẹ, ó tún àbùkù yá.
Níwọ̀ ẹ bí ọwọ́ ta ló ti bá gbó pàlàpàlà yìí? Ṣọ́wọ́ tèmi ni àbọ̀wọ́ àǹtí mi tó jẹ́ ìyá tiẹ̀, ta ló fi jọ o? Ìwọ ṣáájú.
Màmí àjò ni mo ṣe, ẹ pa mí sílẹ̀, má pa mí síta.
Èmi ò sọ pé mo fẹ́ pa ẹ́ síta, wọ́n ní kó má para ẹ síta.
Mo ṣe. Mi ò fẹ́ fàdúfẹ́ ṣoògùn wò. Ọlọ́run dé ẹlẹ́dùn ẹlẹ́dàá ẹ̀dẹ̀ tó rẹ̀ ní fẹsẹ̀ sí ni. Ẹ wò mo fọlọ́run mo fi ṣe rí. Màmí ọkùnrin rẹ̀ fẹsẹ̀ sí ni, òun kọ́ mi ò fi máa.
Bíbí rẹ dúró yóò bá tiẹ̀ jádùfẹ́. Ọmọ ọlọ́mọ tí wọ́n fẹ́ fi ṣoògùn owó yẹn ó jábọ́ látọjú ọ̀run. Àbí ọmọdé ni wọ́n.
Màmí mi ò lọ́mọ lọ́mọ o, mi mọ nǹkan tó mistake ló kàn ṣẹlẹ̀ o. Mistake ló kàn ṣẹlẹ̀ tí gbogbo ọ̀rọ̀ fi dà lórí Àdùfẹ́ o.
Ah, bíbí rẹ ládùúgbò mo ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó pé sùúrù lérè kò ní sùúrù níbi tájé ti gúnlẹ̀ ni wọ́n fẹ́ lọ kalẹ̀ sí. Ẹ́ ṣòro ibi tó bá yára ẹ dé, ìwọ ń fi ọmọ bíbí inú tiẹ̀ ó fi ṣoògùn owó. Ah, bíbí rẹ.
Màmí, àṣìṣe ni, àṣìṣe ni ẹjọ́ ibi nǹkan tí a bá lè ṣe ni ẹ wò mo.
Tẹ́tí ẹ̀ kò gbọ́ mi, kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Ibi tí ọba bá gùn báyìí náà ló máa bá sọ̀kalẹ̀. Kò sí méjì ju pé kó padà lọ síbi tó gbé rìnrìn wàhálà ìrìn ìdọ̀tí ẹ lọ tí wọ́n ti ṣèranù fún ẹ, ibẹ̀ ni kó padà lọ o. Kẹ́ ẹ lọ tú ọmọ mi sílẹ̀, kẹ́ ẹ lọ tú ọmọ mi sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bíbí re, bí bẹ́ẹ̀ kọ́.
Ìyà kì í ṣomi ọbẹ̀ Èdùmàrè yéé máa jẹ́ ń jìyà láyé. Ìyà kì í ṣọbẹ̀ ẹ̀gúsí tí n ó máa fi jẹ̀bà nínú ilé. Èdùmàrè yéé ìyà jìnnà sílé mi. Bàbá mi ò fẹ́ jìyà mọ́. Ṣàánú mi mo ojú ẹ rí.
Ẹ Bọ̀dá James, ẹ jọ, irú àìsàn wo ló lè máa ṣe Àdùfẹ́ látijọ́ yìí? Kó máa lè sọ̀rọ̀ mọ́ láti jẹta.
Ó fọ́ ní bàjẹ́. O gbọ́ question tó bí mi ń sìn. Ṣé mi jẹ́ doctor? Ẹ́ ṣé orí mi lọ́nà hospital ni? Má bèrè sí question lọ́wọ́ mi jọ. Tí ẹ̀ dùn náà. Ṣé ìwọ ò mọ̀ pé tán bá fi èèyàn ṣoògùn owó? Àìsàn oríṣiríṣi àìsàn ló máa ń ṣe. Ẹ jọ̀ọ́ má bínú.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé wọ́n fi Àdùfẹ́ ṣoògùn owó?
Ṣé o mọ̀ ní? Oògùn owó.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé wọ́n ti fi yàn ṣoògùn owó níran yín rí ni?
Wọ́n máa fi èèyàn ṣoògùn owó níran ẹ̀yìn. Irú silly question wo ló ń bèrè lọ́wọ́ mi náà? Ẹ́ mi ò dá ẹlẹ́bi o. Mi ò dá ẹlẹ́bi. Idiot ní sà. Ṣé torí pé mo kọ́ sí uniform àbí? Ṣé fún mi bá ṣiṣẹ́ ń bẹ́? Ẹ́ ó dàbí kó ti gbàgbé pé graduate mi. I'm a graduate. Bí ìbàjẹ́ bí country ṣe rí ni, ṣé èmi lè máa bá ṣiṣẹ́ òṣì mi báyìí? Mẹ́ta ẹbí. Mẹ́ta ẹbí àtọ̀. Ọmọ ìyá lọ́mọ ìyá. Òsínwó wo òsínwó òsínwó ló sínwó ọdún tí wò mí ó dàbí bingo. Ewu burúkú olùṣọ́mọ yóò tètè gbòòrò.
Ọwọ́ ti bá Bọ̀dá James o, àfìgbà tó speak in tongue. Wò sí wíwò, wò sí wíwò, wò sí wíwò. Irùngbọ̀n bíi brush aláago.
Màmí ẹ bá mi wò, ẹ bá mi wá Àdùfẹ́ rèé o, ẹ bá mi wò ó.
N tó tó yìí ni ẹ gbà ah bíbí rẹ ó ṣe yí dà. N tó sáyọ ọmọdà fún mi rèé. Ẹ ọkọ mi lajú kò wò mí. Ah, bíbí rẹ, bíbí rẹ, ṣọ́ra yẹ lóde báyìí. Ẹ ṣé mi sọ fún ẹ pé kó o padà lọ síbi tó ti ṣe nǹkan náà kẹlẹ́ wá tún ṣe sọ̀rọ̀ ọmọ.
Màmí mo lọ, mo ti kákàkiri, mo tún kò lọ́dọ̀ yẹn, mo tún pa bòmí lọ, kò síbi mo sì rí. Màmí wọ́n sọ fún mi pé pa òbóró mọ́ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ fún mi pé pa òbóró mọ́ ni. Màmí ẹ bá mi wọ́ ọmọ yìí, ẹ bá mi wọ́ ọmọ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́ ọmọ yìí.
Ṣé pé ohun tó sọ fún mi ni pé bọ́mọ yìí ṣe fẹ́.
Ah! Irọ́, kò ní kú.
Ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ kú. Ah, Àdùfẹ́ ò gbọ́dọ̀ kú.
Ọmọ yóò gbọ́dọ̀ kú bíbí rẹ̀.
Màmí kò ní kú. Kó tí mo ṣe wá fẹ́ tí mo ṣe wá bá yín torí pé ẹjẹ́ àgbàlagbà nìyẹn kẹ́ bá mi wò. Ibi tá a bá tún lè lọ bẹ́ẹ̀ ni.
Torí mo jágbàlagbà ní ìsinyìí. Ó mọ̀ pé fàgbàlagbà kan sílé kó o tó lọ kọ́ ara ẹbọ ṣọ̀lọ̀ tó fa ọgbẹ́ léyìí kalẹ̀.
Màmí gbìyànjú ni mo ń gbà. Eré tiẹ̀ náà ni mo sá, eré tiẹ̀ náà ni mo sá sá sá. Ẹ̀yin náà mọ̀ pé ìyà yẹn pọ̀.
Bíbí rẹ̀ ò ṣe dáadáa, ọmọ yóò gbọ́dọ̀ kú.
Kò ní gbọ́dọ̀ kú. Àdùfẹ́, màmí, màmí,
Àdùfẹ́, ọkọ mi, wojú mi torí Ọlọ́run mi ni. Grandma, wo mi, wo mi, èmi ni mo wà níbí.
màmí.
Bíbí rẹ̀ mo yóò gbọ́dọ̀ kú. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Àdùfẹ́, Àdùfẹ́, wojú mi, wojú mi ọkọ mi.
Parí iṣẹ́ àṣà bólóògùn ṣe ní àṣà ni òjò jẹ́ bólóògùn ṣe ní ọjẹ́. Ó ti gbọ́, kì í ṣe pé ó fún jẹ, kì í ṣàfún jẹ, kì í ṣe tí ó ní ọ lára. Ibi ó bá ti wù ọ́ ló lè lu iṣẹ́ yìí. Sórí kínní yìí tí n bá mú fún ọ tó dà sọ́wọ́ báyìí, o ò ní dà sọ́wọ́, ó gbé lọ́wọ́ o, torí má jẹ́ kàn lọ́wọ́, ó gbé sọ́wọ́ báyìí. Kò sì kọjú ẹ̀ wájú báyìí, àìkọjú ẹ̀ sọmọ ẹni o, ọ kọjú ẹ̀ bí tí ò bá ṣe yàn, torí atẹ́gùn ní bá ṣiṣẹ́. O ti gbọ́, ọ wà yá sílẹ̀ mẹ́ta pé ha ha ha, ó ní bá a bá pòkú ní pópó, alààyè ní dáhùn.
Bí a bá pe òkú ní pópó, alààyè ní dáhùn.
Ọ̀tán tó o bá ti sọ̀yún sí ntọ́ bá wá wù ọ́ kó ṣe onítọ̀hún, ìwọ sọ fún ogun yóò máa ṣẹ ni bó o ti ń sọ̀n làṣẹ ọmọ ogun, bó o fẹ́ ya wèrè, bó o fẹ́ kú, gbogbo tó o bá ti fẹnu ẹ sọ́njọ́ náà o ti dàṣẹ, àṣẹ ti gùn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ń bọ̀. Bó ṣe mọ̀ atakéré ni iyọ̀ dùn. O ti gbọ́n tí mo sọ fún ọ. Èmi yẹn ṣe babaláwo tí ń dífá rọ, bẹ́ẹ̀ ni mo sì yàtọ̀ gédégédé nínú oníṣègùn tí yí ọ̀pẹ̀lẹ̀ padà, nítorí èmi jogun fálọ bàbá tó bí mi lọ́mọ ni. Ó ríran wò ó ní atakéré ìjádùn, àṣẹ tí ò sí fọ́jọ́, bẹ́ẹ̀ sì ni àṣẹ tí ò sí fórùn, àṣẹ tí ò sí fún Olódùmarè ọba tó ṣẹ̀dá ilé ayé òun ọ̀run. Ọ̀tún mi àbá dábàá fún wọn lálẹ́ dé àbá, òsì mi àṣẹ dábàá fún wọn lálẹ́ dé àṣẹ, àtọ̀tún àtòsì kì í rúbọ àìmọ́dà, dábàá fún wọn lóde ìmọ̀tún ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èrè eléré, èpè elépè, ìra oníra, òjò wọn a sì tẹnu gbàsọ̀rọ̀ wọlẹ̀. Igi tí ọká bá fẹnu sọ ẹnu ọká ní kú sí, eégún sì kú sí lójú abágànná sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ìfòfó bá gbọ́ etí ní ọmọ rò fún ojú òde báyìí là béwé àgbẹ̀.
Tí a bá pe òkú ní pópó, alààyè ló ń dáhùn. Ìwọ Lárẹ̀wájú ọmọ ewé bíi.
Wọ́n ní olú kì í bínú olú, bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ kì í bínú ọ̀sẹ̀, ọba àjàlá ayé kan kì í bínú ọba àjà lọ́run. Irú èwo leléyìí? Ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀là ká kéwúrà làrú òjì kẹlẹ̀ fi arúgbó sọmọ bẹ̀rẹ̀. Yíyí ọmọ báyìí ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ ọ̀run. Mo sọ fún wọn arábìnrin, mo ní ọmọ sẹ̀mí, ọ sì sẹ̀mí, àbí bẹ́ẹ̀ kọ́.
Bí mo bá ṣe ń pè ẹ́, ìpè ọ̀run ni kò máa jẹ́.
Awo ni àbọ̀gbẹ́rì. Irú babaláwo wo ń wọ? Bí sìgìdì ọba tẹ, á ní wọ́n gbé lọ sódò lọ fòkú wẹ̀. Sìgìdì tí ó sì sọ pálá rẹ̀ wà mọ́ ìwọ ọmọ pé orí rẹ̀ ó rìn. Ajá tó bá jẹ̀fọ́ òkété tí ọba kú dìgbòlugi ni ọyẹ mi mọ sọ bẹ́ẹ̀. Àánú ojú òní jẹ́ àtọ́ bojú, ìbẹ̀rù ejò òní jẹ́ àtọ́mọ ejò mọ́lẹ̀. Ìmúmùná tó bá fẹ́ kárì wọn là rí, èyí tí ọba fẹ́ kárì rẹ nìkan rí o. Bí dàdàmìrì bá lugi àfẹ́kù ọ̀yá gbé mi.
Mo sì sọ fún ọmọ nílẹ̀ nìkan kì í fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀, ọ ní túláàsì ó sì fẹ́ ṣe náà. Ìwọ ti wá gbàgbé ni látúnṣe ní kù.
Lámilámi rẹ ọ̀ṣọ́ omi lá, ó ti ṣe aró lá. Nàyànnàyàn rẹ ọ̀ṣọ́ yànnà, ó ti nẹni ọba. Wòmí wò, ìjì mèrè rẹ ọ̀ṣọ́ igi gùn, ó ti gungi aládìí. Ọwọ́ amúfẹ̀kùfẹ̀kù àyàwó nalẹ̀ lẹ́gàn. Ìwọ òrí òrí ò mọ̀ pé awójáwo lọ ni. Awó lè gbá wo mi torítorí, ó ṣe eléyìí ṣe o.
Ọkọ̀wé sí kú, ó sì fẹ́ rí kú he nítorí pé kí ni gbogbo ẹranko kẹranko àbájáni tó bá wọlé tẹkùn yóò sàn bá ń tẹ́ jẹ. Ọ lè wá bá èmi kọ́ máa bá mi sọ̀rọ̀, ẹni tó rán ṣẹ́gun ò tó bẹ́ẹ̀. Ẹ̀mí ó sì jẹ́ kó yí ọ pé àìmọ́sẹ́ kọ̀ ọmọ rogun ní mò ń torí bọ̀.
Ìwọ òrí òrí ò mọ̀ pé awójáwo lọ ni. Awó lè gbá wo mi torítorí, ó ṣe eléyìí ṣe o.
Lẹ́nu tiẹ̀ tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀tí awo báyìí lẹ́ẹ̀rí àwọn ọ̀gbẹ̀rì. Ọ wá yẹ kí wò máa sọrú eléyìí sí mi. Èyí ti rí èyí ti ṣe.
Èyún èmi o.
Ìwọ ni.
Èmi mà ní.
Ìwọ.
Èmi àjálà olú onídàámọ̀jẹ ni. Òfin àmọ́lé onídàámọ̀jẹ yẹn. Wọ́n imí tó ń wò yóò léegun. Ẹni bá tẹ̀ yóò tiro. Wọ́n jọ lójú láàrin ìṣẹ́jú kan bí tọ́ wa.
Àbí ìwọ ìkọ́? Ṣé ìwọ yìí ni? Wọ́n ní olú kì í bínú olú, bẹ́ẹ̀ ni ọ̀sìn kì í bínú ọ̀sìn. Ọba àjà láyé kan kì í bínú ọba àjà lọ́run. Ibi tó wọ̀ ẹ́ kì í ṣe ibi tó yẹ kí wò wà nítorí kíni. Wọ́n ní ẹsẹ̀ báyìí ní síwájú agbẹ́ni gbẹ́ni gbòǹgbòǹnà gbòòrò yàgbòrò ó dẹ́ fún ọ̀run lọ́jọ́ aṣọ. Nígbà tó kò yí ẹ̀ lọ́yọ̀ lé wọ́n ránṣẹ́ sọ̀rọ̀ lọ́yọ̀ ó kó ìkẹlẹ̀. Ìkẹlẹ̀ ọjọ́ náà wá di aṣọ pupa. Ó sọ ilé àjẹlé Lẹ́bọ̀ lóògùn rú yín báyìí tí bá ń pèrè èmi kí ní ìníbi aṣọ papọ̀ ní bókù lọ sísà èèwọ̀ ni.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀ débẹ̀ ń.
Èmi ọ̀jẹ̀ kọ́ mọ̀ yìí pé olójó ń gbòdú ni awo jáwó lọ.
Ayayayaya Lẹ́mi pátápátá báyìí lomi poró náà.
Awo lè gbáwo mi torítorí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ òjò ní poró ọ̀gbẹlẹ̀. Mọ́nàmọ́ná kan ò ní síjú ẹni tí ó pàǹtẹ̀ ìbọ̀rọ̀ síjú Olódùmarè. Ọkọ ló ní kí n máa kọ́ lóminú, àfòmọ́ ló ní kí n máa fò ọ́ láyà. Bọ́mọ aráyé bá ń gódó, ìdágìrì a sì máa dálẹ̀ lẹ̀. Bákùkọ́ bá kọ jèjìnì ní múre èdè rẹ̀.
Jẹ́ gbọ́dọ̀. Ta ni jẹ ta ni jẹ tájá júru? Wọ́n ní ọ̀sán pọ́n gẹrígẹrí, òòrùn là gẹ́gẹ́, olóko kú olóko òrìṣà ń bọ̀ lọ́nà èmi lòòṣà náà mo dé. Ajá rẹ wọlé tẹkùn tèmi ni ọ̀sán bá ń tẹ́ jẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi
Ẹ̀yin tẹ́ wà lọ́rùn ó yẹ tẹ́wọ́ àlejò yín dé. Ńgbà.
ń gbọ́ dápadà. Ìbá bá ń kẹ́wìn ọ̀wá àráwí ẹni ọ̀wáyé dára àtọ́bọ bí orí òkè àkè àti lọ́mọ lóòkú gòkè àtàn. Arípẹ́pẹ́ kóògùn sí ọkọ̀ ẹ̀fún gbẹ̀ndé àsàkí ọmọ ẹlẹ́sí àsáwọn ọ̀jọ́ kúnúgbà àwòdì òjèjò àfàyàfà a sì ìṣẹ̀ràn àkújẹ ọ̀gá àwọn ìṣẹ̀ràn àpàtì. Bàbá mọ́pọ̀lọ́ tí òjò kọ̀ọ̀kan àgbèjúlẹ̀ ni kì í ṣẹrù ẹ o, kì í ṣe ẹrù ẹ ọ̀fẹ́ kú.
Ìwọ ìwọ èmi kọ́, èmi ò ní kú ikú kan bí kò sí yíyẹ. Ọ̀gbọ́n mi.
Ẹ̀mí yóò sì dàárọ̀ la bí mo ṣe ń lọ yìí.
Kò sí tọ́jọ́.
Ọ̀dà náà bàbá wa rí báwọn. Wọ́n ní ọ̀nà ọlọ́kan kò wú kókó tọ̀ràn yẹn òwú gbòǹgbò ló dín fáfá àrá àrá ajàmọ́jẹ̀bi àràpagbẹ́ni ojógbalé ọ̀pàgbẹ̀yàn wọ́n dàrọ́ jẹ̀bi ó lóun ò ní jẹ̀bi ó ní tọ́ ó nítorí kíni wọ́n nítorí pé bí bàbá òun bá pa ni èyí ò sàpàná wọ́n á ní bàbá mo dúpẹ́ bá àrá bá pa ni wọ́n á ní bàbá o ṣeun orí aládé igbó ò ní jẹ́mi ọ jẹ̀bi rẹ ikú ló tọ́ sí ọ lónìí.
Èmi kọ́, mo sọ fún ọ, mo lémi tó wọlé tó ẹ̀ tó rán ọ níṣẹ́ kò tó bẹ́ẹ̀ wá bẹ̀ wọ ìwọ tó wá jíṣẹ́ náà ọ̀ wá mọṣẹ́ kọ̀ ọ sì fẹ́ fi ikú ṣèfàjẹ́. Iṣẹ́ tó fẹ́ jẹ́ èmi ọ̀ràn nítorí pé kíni wọ́n ní ọ̀sán tó pọ́n garin tá a rí pé òòrùn là tó lóko ti ń kú òlóko táwọn òrìṣà wa ń bọ̀ lọ́nà àwọn òrìṣà ayé wá dé òrìṣà ayé dé gbàrà báyìí wọ́n ní ìwọ ni wọ́n ní ta ló sẹ̀mí mo ní ìwọ ni wọ́n ní tó bá sì wá ṣe bẹ́ẹ̀ ni tọwọ́ tẹsẹ̀ báyìí làwọn wọ gbá ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ó yá máa wọ mọ́.
Ẹyin níwọ níbo èèwọ̀ mọ̀ ń bọ́ pé lówó o sì ń lárónú wọ́n wà jẹ́wọ́ ẹni tí mo jẹ́ wọ́n jẹ́wọ́ rẹ̀ fún ọ ní ìsìn.
Èmi.
Oòduà ọlọ́fin Ọbàtálá Basọ̀run Àjàká jẹ́ngẹ́ tí ẹlẹ́ẹ̀fúùfù ọ̀fẹ́ rí ọ̀ranyàn o olú orogbo Ṣàngó láká ayé igbarúnmọlẹ̀ ọ̀yẹ́ ń de igi gbígbẹ ìrójú pé òkú ọ̀pẹ̀ kì í rójú yọmọ abẹ́rẹ́ ajáde kan gbọ́dọ̀ rójú àti wọn sọ ajere ìwà rójú gbomi ẹdúró ẹ̀làlẹ̀kẹ̀ ìrójú bíbọ̀ ló kàn mọ́nàmọ́ná ò ní síjú ẹni tí pa kọ̀ ìsọ̀rùn ìsíjú Olódùmarè. Ajíbọ́lá ń lórúkọ tí wọ́n pe ẹdun òyìgìdìgbì lórúkọ tá a pèsè ọ̀dàrà ilé ọ̀gbọ́n ọ̀gbá báyìí ní ìṣèwé arágbá tó bá ṣe bàbá mi ló bí mi lọ́mọ àwọn ẹlẹ́yẹ ni ó mú ọ èmi mo sọ bẹ́ẹ̀ ẹyẹ sọ̀rọ̀ mọ́gà o ẹyẹ màgàmàgà sọ̀rọ̀ ẹ̀yin lẹ́ sàgbọ́n ẹyẹ lẹ́jọ́ ọ̀run Ọ̀rúnmìlà já lọ ìwọlẹ́yẹ èmi lẹ́yẹ ká má fẹ́ yẹ bára wa jà wọ́n nítorí kíni Ọ̀rúnmìlà nítorí àgógó ogún kan kì í rójú pagún o. Apá rẹ̀ ọ̀rọ̀ kí gbogbo ẹ̀ ọ̀rọ̀ kẹ́mi tó bọ́ lára rẹ̀. Ìwọ ó máa fòrò mi irú babaláwo wọ ni ọ́
Ẹ̀kọ́ la wá kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyé.
ẹni tá a wí fún ọba jẹ́ ọgbọ́n ẹni a sọ fún ọba jẹ́ ọgbọ́n èyí tó bá lóun ọ̀gbọ́ ó lè rojú ara rẹ̀ lọ́dọ̀ Olódùmarè.
Ẹ̀kọ́
Èmi mo sọ bẹ́ẹ̀ èmi Bánkẹ́mi ọ̀wá àráwì ọmọ asúnmọ́gẹ́jọ́ ọmọ asúnmọ́kẹ̀jáwà ọmọ asúnmọ́gun bíi agẹrẹ ságbà mákìrún ọ̀sọ́dẹ ẹ̀gùndílẹ̀ ọ̀kápọ̀ ọmọdé òkótìlá pẹ̀lú asúnmọ́gẹ́jọ́ abápọ̀ yọrùn mu lẹ́nu ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ má sọ ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ mùsàkì ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ mọ́ ṣèdíyàn kóló ọ̀rọ̀ gbọ́mù kọ́ndé olórí ọdẹ òfókùn ṣòkòtò sókété má di bàbá ògùn dáìsí abisu tarẹ́ta lábàtọ̀ ǹdẹ́ bàbá tèmi lọ́gbọ́n sájà obìnrin tó ń tutù egun yẹn jẹ ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́ọ̀rẹ́ bòjú gbóge lọ́wọ́ aṣáṣe bàbá mi lákìkì tá a lè kì tán tá a tún fi.
Oh, the story of my life. Oh, ìtàn ayé mi. Ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀rù bá jẹ́ tí ó bá yó, ìgbẹ́ ṣá lójú yóò
Ẹ jẹ́ kí mi dúró báyìí, èmi ò ní lè tẹ̀lé yín délé yẹn. Ẹ wò, ilé náà là ń wò lọ́kàn.
Ẹ kò sí nǹkan tí ó bàjẹ́ ńbẹ̀, jẹ́ àjọ débẹ̀.
Ah! Ó léwu, ó léwu, wàhálà bẹ pọ̀. Ẹ wò, tẹ́yìn bá sì débẹ̀, wọ́n á fojú ẹni Ọlọ́run wò yín. Àmọ́ èmi, ah, ẹ wò, òun náà rèé. Ilé tá à ń wò yìí gan-an.
Eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí tó ní black gate yìí,
Òun là ń wò yìí. Ẹ jẹ́ kí mi dúró dè yín bí.
kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Dúró síbí, mò ń bọ̀.
Story of my life.
Ó ìtàn ayé mi, ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o nínú ìwé kọ́bọ̀.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fẹ́ tó jẹ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, àwọn tán nílé yìí ni mo fẹ́ rí.
Tó nílé?
Bẹ́ẹ̀ ni.
Akọ̀tà ń gbé nílé yìí, àmọ́ madam tó nílé gangan wọ́n ṣẹ̀ kú ni.
Ikú?
Ikú ni o, ikú ni o, ikú dóró o.
Bẹ́ẹ̀ sì nítorí tiwọn ni mo ṣe wá o.
Tó bá jẹ́ nítorí tiwọn ẹ fèlì o, ẹ lè rí wọn báyìí.
Ẹ má bínú, ṣé mo lè rí Àdùfẹ́ ọmọ wọn?
Àdùfẹ́, ẹ lè rí Àdùfẹ́, ẹ lè rí, torí pé ó ti síkì báyìí, ilẹ̀ ta sí, ilẹ̀ ta sí, màmá rẹ̀ tún ṣẹ̀ wá kú, ó di multiplication nìyẹn o.
Olúwa,
Àìsàn di méjì.
Ẹ wò, mo ní láti rí, torí bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹlẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀, ó di dandan kí n rádùfẹ́.
Ó di dandan kí n rí.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ dandan kí n rí, torí àìsàn tó ń ṣe é yẹn ni kó má tún já síkú. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí, ẹ jẹ́ àlọ́.
Ọ̀rọ̀ ajé ni mo ṣe o, má jẹ́ ń jìyà láyé. Ìyà kí.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ní bàbá, ní ọmọ, ní mẹ́ta, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa tó tọ̀ ẹ́ wá lẹ́ẹ̀kan sí lórí ọ̀dọ́mọbìnrin iṣẹ́.
Mímọ́, mímọ́, mímọ́.
Àní gbogbo ẹ̀mí kẹ́mi èyí tí ọ̀tá ti pèsè sí àgọ́ ara ẹ̀, èyí tí èṣù ti gbé wọ àgọ́ ara ẹ̀, àní a fi agbára Ọlọ́run tó ń jẹ́ agbára tó ń jẹ́ bí iná, àní gbogbo ogun èyí tí àwọn òbí rẹ̀ ti gbé wọnú ayé, Olúwa ó yá máa bá wa lé jáde.
Jésù, Jésù. Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Olúwa ní máa lé jáde. Ó já Jehovah bàbá, ó yá lé jáde. Olúwa, torí wọn ló sọ nínú ìwé mímọ́ ní àyà yóò pa àwọn àlejò, ó ní wọ́n fi ìbẹ̀rù bojo jáde níbi kọ̀lọ̀fín wọn. Ó yá bàbá, mo pa á láṣẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ẹ̀mí kẹ́mi èyí tí ó wà ní ara ọ̀dọ́mọbìnrin láti ẹ̀ṣẹ̀ tí ò mọ wọn tí ò mẹsẹ̀, nítorí ó sọ pé àwọn òbí ní ó jẹ èso, eyín wa ń kan àwọn ọmọ. Olúwa, àní àwa tó ẹ̀ wá, gbogbo èso tí òbí ti jẹ tí eyín fẹ́ máa kan àwọn ọmọbìnrin, àní a fi agbára Ọlọ́run tó ń jẹ́ agbára tó ń jẹ́ bí iná, a fi lé e jáde ní orúkọ bàbá, àní a fi lé e jáde ní orúkọ ọmọ, àní a fi lé e jáde ní ẹ̀mí mímọ́.
Àmín, àmín, àmín.
Ìwọ ẹ̀mí kẹ́mi, ìwọ ẹ̀mí èkùkù, ìwọ ẹ̀mí èmè, ìwọ ẹ̀mí oṣó, ìwọ ẹ̀mí ẹbọ èyí tí wọ́n ti pèsè, tí wọ́n ti fi ewé ṣe, tí wọ́n ti fi egbò ṣe ní ara ìgọ́ ọmọbìnrin yìí, èyí tí wọ́n ní kó máa jẹ́ èèwọ̀ ní ẹ̀gọ́ ara yẹn, àyà yóò pa àwọn àlejò, wọ́n ní wọ́n fi ìbẹ̀rù gbogbo ṣájáde níbi kọ́lọ́fín wọn.
Jésù, Jésù, Jésù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yá, gbogbo agbára kágbára yìí tó wà ní àgọ́ rẹ̀, ó yá máa jáde lọ.
Àmín Jésù,
Olúwa o, àwọn ní kò bọ́ síta, ó já Jehovah, àní jáde síta.
àmín, àmín Jésù.
Ó Olúwa, bàbá o ṣé, ó Olúwa ṣé, ó bàbá ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé tó ti gba ògo, Olúwa o ṣé tó ti gba ògo.
Ṣé bàbá, ṣé bàbá.
Ogun tó ṣẹ́ nínú ayé ìwọ ọmọbìnrin, àní kò ní gbérí mọ́.
Àmín Jésù,
Àní ogun tó ṣẹ́ nínú ayé ìwọ ọmọbìnrin, mo ní kò ní gbérí mọ́.
àmín Jésù, àmín, àmín,
Ó ti rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Ògo fún Jésù. Ìyá wa, Ọlọ́run ti gbàkóso.
Olúwa ṣeun.
A mú mi rí àwọn áńgẹ́lì tí wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n sì ń yọ nǹkan kan ní àgọ́ ọmọbìnrin tí ó sì ń kó jáde lọ.
Ah, ó ṣé bàbá, mo dúpẹ́ Olúwa.
Mo dẹ̀ rí àwọn ẹ̀mí òkùnkùn náà tí wọ́n sì ń jáde lọ. Mo dẹ̀ rí àjàgà ọjọ́ pípẹ́ nínú ayé ọmọbìnrin tí Ọlọ́run sì ń lé jáde.
Ó ṣé bàbá, ó ṣé bàbá, ó ṣé bàbá.
Mo dẹ̀ rí àwọn áńgẹ́lì náà wọ́n sì sọ̀kalẹ̀, wọ́n sì ń gbé gbogbo àìsàn tí ó wà láàgọ́ ara ọmọbìnrin, wọ́n sì ń lé jáde.
Olúwa ṣeun.
Ogun tó wá ṣẹ́ nínú ayé ò ní gbérí mọ́.
Àmín Jésù.
Màmá, ẹ gbé ọmọbìnrin dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde.
Ah, bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé o, ọkọ mi, o. Ah, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, olówó orí mi.
Ọlọ́run ṣe. Ọ̀gá mi, ẹ má bínú, mo fẹ́ rán yín níṣẹ́ àfojúdi kékeré. Ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ síta. Ẹ máa rí ọ̀dọ́mọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́ white car kan tá ń bẹ̀yọ̀, ó ga ó síngbọnlẹ̀. Ẹni mo ní kó tẹ̀lé yín wọlé pé Ọlọ́run ti ṣe ìyanu.
Ṣálàgbà làwọn náà ni.
Ẹni ẹ̀jẹ̀ kan wọlé, ẹni Ọlọ́run ti gbàkóso sẹ́ẹ̀.
Ẹ̀yin àtẹ̀yìn ẹlẹ́jọ́ wá.
Ẹ̀yin ẹ má wọlé, ẹ̀jẹ̀ kan wọlé. Ẹ ìyanu ti ṣẹlẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín, àmín,
Ẹ ṣé o, mo dúpẹ́. Ṣé ẹ̀mí mímọ́ ò ní dágbére fún yín.
àmín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Olúwa ṣe o.
Ẹ ṣé ẹ rí, tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin.
Bàbá mi ò ṣé o.
Nítorí pé ọpẹ́ tí mo ní ká fi fọ́lọ́run kò sígbà tá a tún ní padà sórí ọmọkùnrin tó jókòó yìí. Torí òun ló jẹ́ ká rí ojútùú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí ò bá sí torí tiẹ̀ ni, ẹ á ní mọ̀ láti yọ arábìnrin nínú àjàgà tí ìyá rẹ̀ fi sí. Bẹ́ẹ̀ ni, àjàgà tí ìyá ẹ̀ fi sí ó ti jẹ́ àjàgà ọjọ́ pípẹ́, òun lọ́lọ́run lò láti tú sílẹ̀. Ìdí nìyí tí mo fi sọ pé a ní láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
O ṣé o bàbá mi, ojú ò ní tì ẹ́.
Ọlọ́run ló ṣeun mọ́, Olúwa ló ṣeun.
O mà ní dààmú, aláàánú ní jìnnà sí ẹ o.
Àmín Jésù.
Ṣé gbogbo ibi tí wọ́n náà bá ti yọjú sí báyìí, wàá máa rá làánú, wàá máa rá lẹ́nu bàbá mi.
Àmín Jésù. Àmín Jésù.
O ṣeun. Àwọn òbí àjẹrè lágbára Ọlọ́run. O ṣeun bàbá mi, mo dúpẹ́.
Ṣé ẹ wá rí màmá? Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà tún ni. Mo kàn máa gbà wá níyànjú. Ìyá wa, mo fẹ́ kẹ́yìn náà túbọ̀ súnmọ́ Ọlọ́run.
Mo tiẹ̀ ń gbìyànjú o bàbá mi, kọ́lọ́run tó gbà fún wa ni o, kó má dojú àdúrà tì mí o.
Kí ẹ lè máa wá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ òun náà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọn ò súnmọ́ Ọlọ́run tó ni àwọn náà ṣe ń bọ́ sínú ìgbèkùn èyí tí òbí wọn ti là sílẹ̀ tí wọ́n mọ̀.
Mo tiẹ̀ ń gbìyànjú.
Ẹ tún wá tẹ̀síwájú. Nítorí àwọn nǹkan tí àwọn ọmọdé bá rí lára àwọn òbí, òun làwọn náà máa gbìyànjú láti dà ní ọjọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ́ báyìí. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Ṣé wá rí nǹkan báyìí? Ẹ jẹ́ kí á gbìyànjú ká má máa kánjú lábẹ́ ìgbóná. Ìkánjú ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí o. Torí tí ò bá jẹ́ pé ìyá ẹ̀ ń kánjú wówó, nǹkan tí èèyàn bá máa jẹ́ nílé ayé àbí nǹkan tí èèyàn bá máa dà, no matter how far, no matter how long, ó yìí máa débẹ̀. Àmọ́ ìkánjú ni ó máa ń jẹ́ ká wọ ọ̀nà tí ò yẹ ká wọ̀, nítorí èṣù máa fún èèyàn ní nǹkan kékeré, àwa fi máa béèrè ńlá, òun wá dà lọ́jọ́ ìní. Àmọ́ tó bá yẹ pé wọ́n ní sùúrù ni, gbogbo nǹkan tó wà nílẹ̀ iná lọ́lọ́run bá pàpà tún ṣe fún wọn. Àmọ́ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò kọjá níbi tó wà yìí, pé ẹ tún sọ eléyìí náà nù. Ògo ni fún Olúwa. Ẹ jẹ́ ká díjú fún àdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run
Àmín.
Odi àti àsáré yí mi ká o.
mẹ́ta lọ́kan àyìn lógo.
Èdùmàrè jọ̀wọ́ o, máa ṣọ́ mi lọ. Ṣọ́ mi o. Kìnìún ayé ń rìn kiri. Ayé ń kánjú. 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 Síbi tá ń rè tọkọ onílé débẹ̀. Ayé ń kánjú. Ayé ń kánjú. Ayé ń kánjú. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Má jẹ́ kó kún ayé borí mi. Òwò má jẹ́ kó kún ayé borí ọkàn mi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ. Ìfẹ́ tí rẹ ní ká ṣe láyé. Ayé kò ṣe fẹ́rẹ́ mọ́ o. Ayé ń kánjú, ayé ń kánjú, ayé ń kánjú, ayé ń kánjú ká. Èdùmàrè wá bá wa táyé ṣe, kìnìún ayé ń búra múra mú.